Olùbàdàn rọ ìjòyè pàtàkì ilẹ̀ Ìbàdàn kan lóyè. Olùbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Lẹ́kan Balógun ti rọ ọ̀kan nínú àwọn ìjòyè Ìbàdàn, Olóyè Ọláwálé Ọládọjà lóyè. Olóyè Ọládọjà tó jẹ́ mọ́gàjí agboolé Akínṣọlá níjọba ìbílẹ̀ Akínyẹlé nípìnlẹ̀ Ọ̀yọ́ lọ́ba Balógun rọ̀ lóyè nítorí ẹ̀sùn ìwà burúkú kan táwọn ará abúlé ẹ̀ níbẹ̀ fi kàn án. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹjọ yìí ni mọ́gàjí Akínṣọlá fi àgádágodo ti àwọn ilé kan pa lágbègbè tó joyè lé lórí. Ǹjẹ́ kí ló dé? Ó lóun ti gba ìdájọ́ ilé-ẹjọ́ èyí tó ṣàfihàn òun gẹ́gẹ́ bíi láńlọ́ọ̀dù lórí ilé àwọn èèyàn náà nítorí ọ̀nà tí àwọn olùgbé inú ilé wọ̀nyí gbà ra ilẹ̀ wọn kò bófin mu. Ó fẹ́rẹ̀ẹ́ tó igba ilé tí wọ́n ṣe bẹ́ẹ̀ tì pa lọ́jọ́ náà, èyí tó mú kí ọ̀pọ̀ àwọn láńlọ́ọ̀dù níbẹ̀ sùn ìta mọ́jú ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Jímọ̀ tó kọjá. Láàárọ̀ ọjọ́ kejì, àwọn láńlọ́ọ̀dù wọ̀nyí gbéra tó fi mọ́ àwọn tí kò rí ibi gidi sùn mọ́jú nínú wọn àtàwọn tí wọn kò ráàyè wẹ̀ tó jẹ́ omi lásán ni wọ́n fi bọ́jú tí wọ́n fi ṣan apá àti ẹsẹ̀ wọn. Gbogbo wọn kọrí sáàfin Olúbàdàn láti fẹ̀hónú hàn nípa ìṣẹ̀lẹ̀ tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìwà ìfọwọ́ọlágbánilójú náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ba Balógun ti pe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn ìgbìmọ̀ olùbádámọ̀ràn rẹ̀. Aṣojú àwọn mọ́gàjí Olóyè Ashimiyu Adépọ̀jù Aríọrí àti mọ́gàjí Akínṣọlá pẹ̀lú àwọn aṣojú àdúgbò ọ̀hún ni wọ́n wà níbi ìpàdé náà. Níbi ìpàdé ọ̀hún ni wọ́n ti pinnu ìjìyà fún mọ́gàjí Akínṣọlá. Ńlọlúbàdàn bá fòfin de ọkùnrin náà lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2023 yìí. Ó ní kó yẹ̀bá díẹ̀ náà gẹ́gẹ́ bí aláṣẹ agboolé wọn. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn, olùrànlọ́wọ́ fún Olúbàdàn Balógun lórí ìkéde àti ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Ọládélé Ògúnṣọlá fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ abúlé ló wà lábẹ́ ìṣàkóso mọ́gàjí Akínṣọlá yìí, ṣùgbọ́n àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí kàn jù nínú wọn ni Aba Apọ́nmọ́dẹ̀ àti Lábíkúlú. Ọ̀gbẹ́ni Ògúnṣọlá fìdí ẹ̀ múlẹ̀ síwájú pé nínú ìpàdé pàjáwìrì ọ̀hún làwọn baálẹ̀ méjì kan ti kín àwọn tó fẹ́ jọ mọ́gàjí tí wọ́n dá dúró yìí lẹ́yìn. Wọ́n ní ṣe lọkùnrin náà pé àwọn mọ́ra láti jọ máa gba ilẹ̀ lọ́wọ́ àwọn láńlọ́ọ̀dù, ṣùgbọ́n wọn kò gbà sí i lẹ́nu. Nínú àwíjàre tiẹ̀ náà níwájú Olúbàdàn àtàwọn ọmọ ìgbìmọ̀ ẹ̀, mọ́gàjí Akínṣọlá ṣàlàyé pé nǹkan ìní ìdílé àwọn lòun ń jà fún nítorí pé ọ̀nà tí àwọn láńlọ́ọ̀dù àdúgbò àwọn gbà ra ilẹ̀ tí kálukú wọn kọ́lé sí ó ní kò tọ̀nà. Gbogbo ọ̀nà ló sọ pé òun tọ̀ láti fi yanjú ọ̀rọ̀ náà kó tóó di pé òun pinnu láti gbé ìgbésẹ̀ tí òun gbé yìí lẹ́yìn tí òun ti fọ̀rọ̀ òun tó ààfin Olúbàdàn létí, ṣùgbọ́n tóun kò gbọ́ nǹkan kan láti ààfin látìgbà náà. Ó ní síbẹ̀síbẹ̀ náà àwọn òṣìṣẹ́ elétò ààbò lòun lọ bá láti bá òun gba ilẹ̀ bí òun tí àwọn èèyàn náà rà lọ́nà àìtọ́, kì í ṣe pé òun kàn dá ìgbésẹ̀ òun gbé látọwọ́ ara òun nìkan. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ Babalógun, Àṣìpa Olúbàdàn Ọba Abíọ́dún Kọ́ládàísí sọ pé mọ́gàjí Akínṣọlá kò tẹ̀lé òfin tó de àwọn mọ́gàjí àti baálẹ̀ tá a fi wọ́n joyè. Lóòótọ́ lọ̀rọ̀ yìí ti wà láàfin, ṣùgbọ́n kò sọ fún ààfin tó fi lọ pe àwọn ọlọ́pàá. Ìgbésẹ̀ tó gbé yìí tàbùkù àpèrè Olúbàdàn àti ilẹ̀ Ìbàdàn. Ìgbìmọ̀ yìí sì ti pàṣẹ pé ká fòfin dè ọ́ gẹ́gẹ́ bí mọ́gàjí Akínṣọlá, kó o sì tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ṣẹ̀ sí títí dàsìkò tá ò fi yanjú wàhálà tó dá sílẹ̀ yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.